Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Fẹ́ kúrò nínú ìrìn àjò yẹn, a kí yín pé bye bye, and we are welcoming the new entrants on this matter. Ó dẹ̀ clear dáadáa, Mohbad will get justice. The only thing ni wípé when the celebration comes, I hope you will not go and put your hand on your face and cover your eyes and say, "Hey, yeah." And I started with them o. Lórúkọ Jésù, me, I will not end badly on this cause of justice for Mohbad o, lórúkọ Jésù. So ẹ jẹ́ n tún máa kí yín lẹ́ẹ̀kan sí. And another thing tí mo fẹ́ sọ, for those of you that are still on the opposition side, sorry, something is bitter in you. Nǹkan kan ti sọ yín di oní ẹni tí ò ráyé gbé, because I can say it now wípé lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni tí kò bá wà ní side òtítọ́, ah, you are already, I will repeat it boldly, you are already a candidate for hellfire. Sorry, màá repeat ẹ̀ dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ ṣì wá ń bíbá iná, ẹ má bínú, ẹ rọra bá wa máa fọwọ́ lu ojú screen yín so that we can have more people. Ẹ ṣé. Ẹ jẹ́ n tún repeat ẹ̀. Mo ní pé ó ṣeé ṣe kó jẹ́ wípé ó ti rẹ àwọn kan, justice tá tiẹ̀ ń wá yìí gan àti ìrì ìgbà kan wá sọ pé àwọn ń lọ. Èmi ń gbàdúrà wípé ní kòríta àṣeyọrí ní tèmi o, lórúkọ Jésù, àtèmi àtọmọ àti gbogbo nǹkan tí mo ní, a ò ní ṣubú, nítorí wípé a ti dé kòríta àṣeyọrí lórí ọ̀rọ̀ justice for Mohbad. Thank you for liking. Ẹ ṣé o. Mo wá tún wá sọ nǹkan kan tó ṣe pàtàkì. Mo ní tá a bá wá rí ẹnikẹ́ni tó sì dúró nídúró wípé ẹ ṣèbí ẹ Joseph Olúwabámiwò Alọ́ba, ṣèbó lọ́ọ́ sin ọmọ ẹ̀ ní, ṣèbí Joseph Olúwabámiwò Alọ́ba, ṣèbó ń waṣọ ọmọ ẹ̀ ní, ṣèbí Joseph Alọ́ba nígbà tí Mohbad kú kò kọ ọmọ yẹn náà, kí lédè tó sọ wípé you are already a candidate for hellfire. Sorry, that's what I will tell you. And that is the reality of the matter, nítorí wípé orí òtítọ́, o kọ̀ láti gba òtítọ́. And John chapter 14 verse 6, John chapter 14 verse 6, Jesus Christ fúnra ẹ̀ ló sọ wípé, "I am the way," èmi ní ọ̀nà, èmi ní òtítọ́, èmi ní ìyè. Tó bá wá rí òtítọ́ ńlẹ̀, tó o bá ti gbà á, ó ti túmọ̀ sí wípé ó ti gba ìdàkejì yẹn tó ń jẹ́ irọ́. Bíbélì dẹ̀ sọ wípé ó ní wípé bàbá wọn òun ni bàbá irọ́ and Sátánì ni the father of all lies, bóyá liars dẹ̀ ni. Ẹ̀hẹ́n. So tó o túmọ̀ sí pé bàbá ẹ̀ ló bá lọ, onírọ́ Sátánì. Tó o bá jẹ́ wípé títí di àkókò yìí o sì ń rò wípé kò sídìí tó jẹ́ wípé àwọn 15 tó wà nínú ilé níjọ́ tí Mohbad tí wọ́n gba ẹ̀mí lẹ́nu ẹ̀, wípé wọn ò nílò láti wá fojú winá òfin, wọn ò ní ọ̀rọ̀ tí wọ́n máa sọ síjọba létí, àbí gbogbo àwọn agbófinró èyí tó jẹ́ wípé wọ́n ti rà látòkèdè, ṣé ká sọ pé látòkèdè lẹ olóòótọ́ kan sì máa wà, torí kò sí bókùnkùn ṣe lè ṣú tó, bí oòrùn ṣe ràn tó, àárí mọ́lẹ̀, àárí òkùnkùn láàárín ibi tó jẹ́ pé a sì ń sọ wípé àwọn ọlọ́pàá, àwọn agbófinró, wọn ṣe ohun tó yẹ kán ṣe. Olóòótọ́ àárín wọn ò tí ì jáde, nítorí pé Ọlọ́run ò tí ì ṣetán láti fà á jáde ni, nítorí pé Ọlọ́run ò tí ì ṣetán láti fa olóòótọ́ ọbẹ̀ jáde. Nígbà tó lóòótọ́ ọbẹ̀ bá ti jáde, ó ti di dandan wípé a máa débi tá a tiẹ̀ ti débẹ̀ náà. So gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mò ń mú lẹ́yọ kọ̀ọ̀kan láti ṣàlàyé. Ẹ jẹ́ ń padà síbi tó jẹ́ pé mo ti bẹ̀rẹ̀. Mo ní wípé tá a bá sọ pé lọ́wọ́lọ́wọ́ báyìí, ní ọwọ́ lọ́wọ́ báyìí, ẹ gbọ́ mi, wípé àti rí pé àárí òkodoro ibi tá à ń lọ, à ń tanra wa jẹ ni. Bóyá àwọn tó jẹ́ wípé A ti dúró nínú ìrìn àjò yìí láti ọjọ́ 21 oṣù kẹsàn-án ọdún 2023, èyí tó ti gbé òkú Mohbad jáde láti inú ilẹ̀ lẹ́ẹ̀kejì, nítorí wípé wọ́n ti gbé e sin. Wọ́n wá, wọ́n sì àwọn èèyàn fi ẹ̀hónú hàn wípé ọmọdékùnrin ò lè jáde láyé láì jẹ́ pé amọ̀dí tó pa á, nítorí n tó pa á etí alágbóhùn sọ tí tó fohùn ẹ̀ sọ sí àwọn èèyàn létí, ó jẹ́ kí ìrìn àjò náà di wípé dandan wọ́n gbọ́dọ̀ gbé Mohbad jáde. Abẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀ ní wákàtí bíi 6 wípé kó má gbé òkú ọmọ yìí sin ní yàjóyàjó, ó lọ gbé e sin. Ta ni? Joseph Olúwabámiwò Alọ́ba. Ó sọ bàbá ọmọ yìí sí ẹnu kìnìún. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run tó pa kìnìún lẹ́nu mọ́ ní àkókò yẹn ní nǹkan bí 20 oṣù sẹ́yìn ní o. Mò ń tún mú wípé ó wá ṣeé ṣe, gbogbo wa sì fẹ̀hónú hàn wípé wọ́n láti gbé ọ̀dọ́mọdékùnrin jáde padà láti mọ̀ ìjọba ìlú Èkó, èyí tó jẹ́ wípé gómìnà Sanwó-Olú ṣe aṣojú, ó sọ wípé kí wọ́n lọ gbé jáde. Wọ́n gbé jáde lóòótọ́, a sì wà lẹ́nu ẹ̀. Èmi wá ń sọ wípé tá a bá wá rí àwọn abẹnugan, nítorí ẹni tó bá dúró nídúró wípé a gbọ́dọ̀ rí ìdájọ́ òdodo, abẹnugan ni gbogbo wa. Àwa tá a dúró wípé yes, we are stakeholders on this matter, nǹkan tó ń jẹ́ abẹnugan ní èdè Yorùbá nìyẹn. Tó bá jẹ́ pé abẹnugan ni wá, táwa sì wá ṣẹ̀ṣẹ̀ ń dé kòríta àṣeyọrí, tó wá di wípé a fẹ́ máa padà sẹ́yìn, èmi sọ pé ní tèmi o, lórúkọ Jésù o, ní kòríta àṣeyọrí o, èmi ò ní ṣubú tọmọtọmọ o. Ẹ̀yin ní kẹ́ ẹ gba tiyín náà, that at the edge of breakthrough that you will never fall in the name of Jesus. So ó sàn kẹ́ ẹ dúró, nítorí a ti dé gbègbè wípé àṣeyọrí ọ̀rọ̀ náà ti wà. Tó bá jẹ́ èmi sọ wípé àwa tá a ti jọ bẹ̀rẹ̀, kì í ṣe àkókò yìí lẹ máa sọ pé wo mi ò ṣe mọ́jàre àti ẹ̀kúkú rí kókó kókó wà o, gbogbo ẹ̀ pátápátá ló hàn. Èmi wá tún wá ń sọ nǹkan míì wípé bóyá a sì wá ṣe rí àyè sì wá fẹ́nikẹ́ni tó jẹ́ wípé ó kọ́kọ́ wò ó pé à torí mo ti ń rí àwọn kọ̀ọ̀kan tí wọ́n ti ń sọ̀rọ̀ nípa ẹ̀ wípé ẹ dákun, àbí ó túmọ̀ sí wípé ẹni tí ò tíyà ò yẹ là ń fìyà jẹ láti lẹ̀? Ta ni wọ́n sì ń sọ̀rọ̀ nípa rẹ̀? Naira Marley. Kódà wọn tiẹ̀ dárúkọ Sam Larry, nítorí Sam Larry ń tiẹ̀, orúkọ ẹ̀ wà nínú ìwé àkọsílẹ̀ èyí tó jẹ́ pé Mohbad kọ tá kọ ní tí ó kọ ní ọjọ́ 27 oṣù kẹfà ọdún 2023. Orúkọ ẹ̀ ó wà ń bẹ̀. Ṣe rí i pé wọ́n tiẹ̀ gbogbo ìgbà tóun bá tiẹ̀ ti jáde sórí ìtàkùn, ọmọ tẹ́ ẹ pa ń kọ́, ọmọ tẹ́ ẹ pa ń kọ́ ni wọ́n ń béèrè. Ṣùgbọ́n ní táwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní sọ lẹ́nu láìpẹ́ yìí ni pé àbí àwọn aráalé Mohbad ni wọ́n pa á ni, tí wọ́n wá tọ́ka sí ẹni míì tí wọ́n dẹ̀ ń sọ ní Naira Marley. Tẹ́ bá padà sí ojú ìkànnì àmì ojú ewé tèmi, the one that we call my page, ṣe mọ̀, ẹ lọ wo àwọn fọ́nrán bẹ́ẹ̀. Mo ní ó máa dé ìgbà kan tá a máa bẹ Naira Marley. Àti dé kòríta yẹn báyìí o, àti dé kòríta yẹn tá a máa bẹ Naira Marley pé ah, èmi ò sínú wọn náà o, èmi ò sínú wọn o, rárá rárá, tipẹ́tipẹ́. Nítorí tèmi sọ ní pé rákun, ṣé Naira Marley ń bẹnu léńjọ́ náà níjọ́ tó jẹ́ wípé Mohbad jáde láyé ni? Àbó bá wọn rebi ijó ni? Kò lọ sí Kòròdú náà, kò bá wọn lọ, kò kí èmi ò sínú wọn rárá, rárá. Lóòótọ́ a lè sọ pé ẹ̀ bóyá ìgbà tó bá wọn tó ń bá ń ṣiṣẹ́, gbogbo àwọn ẹ̀tọ́ ẹ̀ kò fi lé lọ́wọ́. Ṣùgbọ́n gbà tó yá, bẹ̀rẹ̀ sí ní rí wípé kódà Naira Marley gangan fúnra ẹ̀, òun ló sọ fún bàbá Mohbad wípé gbogbo owó tọmọ ẹ̀ ń gbà kò máa wọnú àpò àsùnwọ̀n ẹ̀, kò máa wọ́ bẹ́ẹ̀. Orúkọ míì mà lòun rí tó bá ti ń fowó ránṣẹ́. Àwọn owó tó dẹ̀ kù lọ́wọ́ ẹ̀, ó sọ gbangba, ó sọ fún Very Dark Man, ó sọ fáwọn kan wípé owó Mohbad tó yẹ kóun fún ó sì wà lọ́wọ́ òun o. Ẹni tó bá lè sọ bẹ́ẹ̀, ó ti túmọ̀ sí wípé yóò san fún ẹni tó bá tọ́ tó yẹ kókó fún ni. Ṣe rí wípé ó ti wẹ̀, ó ti yán kàǹkàn, ìyẹn Naira Marley o. So èmi ò pẹ̀lú wọn rárá, mi ò sì tó wà lọ́wọ́ ọ̀rẹ́bìnrin olóògbé. Á jẹ́ wípé èmi sọ pẹ̀lú ìdánilójú pé ẹni ọ̀run àpáàdì nìyí, nítorí pé Ẹ rí òtítọ́ nílẹ̀, ẹ kọ̀. Jésù Kristi fúnra ẹ̀ sì sọ pé òun ni ọ̀nà, òun ni òtítọ́, òun ni ìyè. So ẹ jẹ́ máa kí yín káàbọ̀ o lẹ́ẹ̀kan sí o, gbogbo wa o. Àkókò àdúrà la wá fún, ṣùgbọ́n ọ̀dọ́kùnrin wa ni mo máa pè é, nítorí ọmọ ọdún 26, ó ti kúrò ní ìpẹ́ rẹ̀, ó dẹ̀ ti kúrò ní màjèsín. Ọ̀dọ́ langba òun la máa pè é. Ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún nǹkan tí Ọlọ́run ń ṣe látara Yọ̀mí, Ọ̀gbẹ́ni Yọ̀mí Fábíyì. A kí yín, èmi lù yín lọ́gọ̀ọ́ ẹnu o. Ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ẹ̀ ń ṣe. Ṣùgbọ́n àmọ̀ràn mi leléyìí, ẹ jọ̀ọ́, nínú ìrìn àjò Justice for Mohbad, ẹ̀yin náà ti sọ, torí mo ti gbọ́ nínú àwọn fọ́nrán yín kọ̀ọ̀kan wípé tá a bá ṣe àṣeyọrí yìí, kò sẹ́nì kankan tó lè gba ògo ohunkóhun. Ọlọ́run náà ládàá gbogbo ògo padà fún, nítorí pé àwọn tí a kojú sí, àwọn tó jẹ́ pé wọ́n ń pè gẹ́gẹ́ bí alágbára, ṣùgbọ́n tèmi mọ̀, tèmi àti yín mọ̀ pé wọn kì í ṣe alágbára ni. Àwọn tó jẹ́ pé nínú ìrìn àjò wọn, gbogbo ìgbésẹ̀ ni wọ́n gbé láti mú kí ọ̀nà ìwà ìbàjẹ́ wọn kó farasin, kó kẹ́nìkẹ́ni ó má mọ̀. Ṣùgbọ́n wípé tá bá wá láṣeyọrí lórí ìrìn àjò yìí, Ọlọ́run láfògo fún o. Gbogbo wa dẹ̀ lájọ máa ṣàjọyọ̀ ẹ̀, tẹ́nìkẹ́ni ò ní máa lé ife ẹ̀yẹ kankan káàkiri wípé òun lòun yẹ kóun gba oríyìn fún ní tó jẹ́ pé gbogbo àgbáláyé, gbogbo àgbáyé jọ kó ọwọ́ jọ ṣe. So mo tún wá ń sọ, mo ní mo kí yín, ẹ kú iṣẹ́ takuntakun. Mo tún fẹ́ kí àwọn kan náà ṣe rí àwọn wọ̀nyẹn ní ìròmìromi tó ń jó tó wà nísàlẹ̀ odò tí gbá wa fi ń jó lókè, nítorí pé àwọn wọ̀nyí, ẹ jẹ́ n sọ fún yín, ṣe rí àwa tá à ń gbójú jáde, àwa tá à ń pera wa ní agbẹnusọ àbí abẹnugan lórí ọ̀rọ̀ yìí, àwọn kan rí wa, wọ́n á ní àtọ̀ ìtẹ́ ń ṣe ó wú wa lórí, ẹ jẹ́ ká ẹ fi àpò àsùnwọ̀n yín ṣẹwọ́, wọ́n á fún wa lówó, ẹ gbà ká ẹ fi wọkọ̀, ẹ gbà ká ẹ fi ra data. Ìbá ṣáàwá àpá pàdánù ni èrè làákàkùn. Ṣùgbọ́n àwọn abẹnugan wọn ò jáde àti ẹ̀rí wọn gan. Àwọn tó jẹ́ wípé ọpẹ́lọpẹ́ wọn náà jẹ́ kí ìrìn àjò yìí yá. Ẹ jẹ́ fẹ́ nìkan nínú wọn ṣàpẹẹrẹ, ẹni tó ra ọkọ̀ fún bàbá Mohbad. Ẹ dákun, arábìnrin yẹn, mélòó nínú yín ló ti rí àwòrán rẹ̀ rí? Mélòó? Mo wá ń béèrè lọ́wọ́ ara mi wípé tí arábìnrin yóò bá ra ọkọ̀ yìí, ọkọ̀ èrò mélòó ni bàbá Mohbad ó máa wọ̀ lọ sí kòrónà àbí gbogbo ibi tó jẹ́ pé wọ́n ń pè é lọ sí? Àwọn míì nílùú ibi tó bá bá rẹ̀ gan pàápàá, wọ́n á tún yọ̀ǹda lé wọn wípé wàá farasin kó síbí báyìí kó fi yanjú tó máa ṣe. Mo gbàdúrà fún gbogbo yín o pátápátá, gbogbo yín, ẹ̀yin tó jẹ́ pé onílù tí ń bẹ nísàlẹ̀ odò tí gbá fi ń jó lókè, tí Joseph Olúwabámiwò Alọ́ba fi lè di ẹni tó jẹ́ wípé ayé ń wawọ́ sí wípé tó jẹ́ a ó bá ọ̀rìn lórúkọ Jésù, gbogbo rere lọ́lọ́run ó ṣe fún yín o. Ohun yòówù kó wá lè máa jẹ́ ẹkún ìkọ̀kọ̀ fún yín lórúkọ Jésù, látàrí èyí tẹ́ ẹ ṣe, Ọlọ́run á nù kúrò lójú yín. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ padà rárá níbi ìfi ohun ìṣúra yín lélẹ̀ láti lè jẹ́ kí ìrìn àjò yìí kó rọrùn fún gbogbo àwọn ènìyàn, pàápàá jùlọ ẹni tí wọ́n ti rò pé kò lè pàgọ́ yìí, Joseph Olúwabámiwò Alọ́ba, ìrìn àjò ayé yín náà, ìrìn àjò ayé àwọn ọmọ yín, ìrìn àjò ayé ọkọ aya, lórúkọ Jésù, gbogbo ìrìn àjò yín yóò rọrùn lọ́dún 2025 yìí. Àánú èyí tó tayọ òye yín, Ọlọ́run ó yọ̀ǹda, yóò ṣe fún yín lórúkọ Jésù. Ẹ ò ní mọ̀ korò, bẹ́ẹ̀ náà lẹ̀sìn ní dààmú o. Ẹ ṣé o, iná wà ní tán owó yín, gbogbo yín náà láàkì lápapọ̀. Ẹ jẹ́ kí n máa sọ fún wa wípé àti ẹ̀tì ìdájọ́ ti yanjú. If you see the update of Bukky Jesse, I think today, for some of you that saw it, mi ìmọ̀ye ẹ̀yin tí ẹ dákun, ṣé ẹ ṣáà ń rí mi ṣá? Ẹ má bínú, ṣé kìí ṣe wípé network ó já mi dànù kúrò lójú yín? Ẹ jọ̀ọ́, tẹ́ bá ń rí mi, ẹ jẹ́ kí n mọ̀ bẹ́ẹ̀ bá ń rí mi. Are you seeing me, please? Torí Àdúgbò wa ń bí network o. God bless you. Ẹ ṣé. Ẹ rí update. Ẹ ṣeun, mo dúpẹ́, ẹ ṣé. Ẹ rí update Bukky Jesse, gbogbo ìgbésẹ̀. Ẹ ṣeun. Ah, ok, na mo ti rí sa abe billion. Ok, ẹ̀yin náà rí. Ẹ ṣé gan ni. Níbi tí ìyá Mohbad ti tún lọ láti lọ gbàwé ìrìnnà, ẹgbẹ̀rún Sàámú yóò lè sàmọ́ lọ́n lọ́wọ́, kò sí bẹ́ẹ̀ ti rìn. Ṣáwọn nǹkan ìlérí tí wọ́n ṣe fún yín náà nìyẹn, wípé tó ẹ rí lu ìkú òǹbẹ ọ, ẹ rí ibi lọ, kò sí lílọ kan, kò sí rárá. Ẹ má tanra yín jẹ. Ẹ ṣeun jàre àǹtí, mo dúpẹ́ fáwọn tó sọ pé àwọn rè yẹn. Ẹ jọ, kí ni màá ṣe tí fóònù mi bá ń sọ wípé overheated o? Ó dàbí ẹni pé wọ́n ní àwọn kankan ẹ̀. So àwọn tó wá náà, ẹ ṣé gbogbo àwọn ìlérí tí wọ́n ṣe náà nìyẹn? Ṣé ẹ rí ní kúkúrú èdè? Honestly, in short, this is what I want to do. I mean, I want to bring, I mean, to talk about one. Maybe I should translate it, bóyá Yorùbá mi yẹn ó lọ jù. I want to say to you that if there is still anyone at this time, anybody that thinks that he or she can castigate Joseph Oluwabamiwo Aloba for whatsoever wrong narrative that initially was made about him, then I am saying without mincing word, you are a candidate for hellfire. If there is anybody now that is speaking anything wrong about, maybe I'll give you an example. He's the one that went to bury his son hurriedly. No, he's the one that is wearing the shirt of his son. He sings, he does this. If there is any one of you still castigating him at this time, with every development that we are seeing, because honestly, I must tell you that what we are seeing now is like, how am I going to put it? What we are seeing, they are the last 10 pages of a book, let's say of maybe an adventurous story, or yes, an adventurous story, and that you know that, okay, very soon the killer or the main actor will be discovered. So that's exactly what it is now in this cause of justice that we have been on over 20 months ago. So if there is still any one of you that is still castigating Joseph Oluwabamiwo Aloba, hey, he has done this. I see some people, well, that is the social media for you. When they come to the video and they be like, "Hey, you are the one that is, what do they say? That is still following Joseph Oluwabami." I just laugh. All those you that are giving lewd comments, if there is still anyone that is still castigating Joseph Oluwa, I said without mincing word, you are a candidate for hellfire. If you are still that person that says, "Why do we need to do DNA?" Mo rántí Tọ́lá ní ọ̀rẹ́ níyì, ó ní kò ní ṣe DNA yẹn, kò ní ṣe. If you are still in that lane that the DNA will not be conducted, you are a candidate for hellfire, because it is the truth that you know that will set you free. And then again, I've said that if you have been a strong voice on this cause of justice for Mohbad, it is not now that, thank you, ma'am, it is not now that you are going to be giving up on justice, because it is done already. Thank you, ma. Ẹ ṣé, ma. Do you understand? It is concluded already. The only thing we are looking for is the official stamp. Yes, we want to just make it official. There's nothing new on this cause of justice. Oh, who kpai Mohbad? You do not know ni? Need you be told? Abba, what did one of these young persons on this block said? Somebody said, "You have stolen my thing, and that thing that you have stolen is in your bag. Can you please bring your bag and let me search?" And you are like, "I did not steal anything, and I'm not going to allow you search my bag." Then what are you saying?
I am the thief. So the same thing goes. You are 15 in the house. The question is, what kpai Mo? What happened to him? And narratives upon narrative. So nobody needs to educate us. Àjẹ́ ké lánàá, ọmọ kú lónìí, táwa ní òwà mọ̀ wípé àjẹ́ àná tó ké ń ló pọ̀ ọmọ jẹ. So we really do not, there's nothing that we are confused about. So please, I am begging you, wait for the final verdict because we are there already. Wait for the final, final verdict. We are there already. If you people are afraid, I have said it earlier, you are afraid, oh, that this autopsy that was granted privately and toxicology will be compromised. DNA cannot be compromised. That is where I fear God. Ibi tí mo ti bẹ̀rù Ọlọ́run nìyẹn. That my DNA and your DNA cannot be the same thing except by blood. Do you understand? And so we are there. Ṣé ẹ rí, ẹ̀yin ní kẹ́ ẹ máa gbàdúrà wípé kọ́lọ́run kó má kẹ̀yìn sí yín, kọ́lọ́run kó má yọ ààbò ẹ̀ kúrò lórí yín. The moment a man is without God is as good as dead. Ó better kó lọ kú fúnra ẹ̀ kó kúrò. The moment the eyes of God is not on you, oh, just carry your load and be going, because the Bible say our God is a strong shield, a helper in the time of need. So when you now have a need and you do not have your help in God, then you are as good as gone. For every of those 15 people in Mohbad's house, somebody even asked me a very, very, very funny question. I won't mention the name of the person. When I said that I saw a video that Yomi Fabiyi took some people to Mohbad's house and that there was CCTV nínú kitchen yẹn. Ẹ̀gbà tí mò ń gbàdúrà tẹ́ ẹ̀ dáhùn ni mo ṣe rò pé bóyá ẹ gbọ́ Yorùbá o, ni mo ṣe fi ń sọ English lọ o, torí mo gbàdúrà fáwọn kan, ẹ̀ dẹ̀ ṣàmín, mo dẹ̀ mọ̀ pé nínú yín wà nù wọn. So that's why I switched to English o. Kì í ṣe pé torí pé mo gbóyìnbó débẹ̀ yẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ah, eh. So mo wá, I now told that person, kí lẹ́yìn ṣá bí o ṣàmín máa ìgbà tí mo gbàdúrà wọn ṣàmín, ṣe mi rò pé bóyá wọn ò gbọ́ ni o, no wàhálà. So what am I saying? On a lighter note now, I was now talking to somebody. I said, thank you, gifters. I said, ah, I saw a video where Yomi took some people to Mohbad's house and there was CCTV in the kitchen. How many of you saw that video of Yomi Fabiyi? Thank you, ẹ ṣé, ẹ ṣé. I appreciate you for that visit to Mohbad's house. How many of you saw it? Ah, okay, fine. Thank you. At least somebody is confirming wípé òun rè. Ó fi ibi tó ti já DVR, where they uprooted the DVR from the wall. He showed us. Hey, he showed the CCTV in the kitchen. And the person was, God bless you, ma. And the person was referring to one video where Mohbad was making, was turning semovita or something. And the voice of his partner was saying, "I'm looking at you through the camera." They forgot to take that one out. I am praying for you that this living God will never leave you. Because the moment God leaves a man, the next thing is shame. The Lord God of heaven and earth will never leave you in the name of Jesus. No, because a man that is left of God is naked. With all they are running around, helter skelter, they remember to take out the DVR, they remember to take whatever. They did not remember to take the CCTV from the kitchen. So I was telling that person, I said, me oh, I saw a video of Mohbad's house with the CCTV in the kitchen. And the person said, "Ah, have they not rented the house or have they not sold it?" I now asked the person, I said, "Can you rent that house? You that you are talking." Ah, the person said, "Ah, it is true o." That can you imagine? Can you? Eh? Iṣẹ́ tọmọ lọ́mọ fi àárọ̀ kùtù ṣe. In one of his video, he said, when others are sleeping by 5 a.m., 2:30, Òun sì wà lórí pé òun miss eléyìí, òun ṣiṣẹ́ òun lọ. Ó ní mo dẹ̀ ń gbowó mi, mo ń gbowó mi pàápàá. Ó ń ṣiṣẹ́ lọ, ó ń ṣiṣẹ́ lọ. Iṣẹ́ tó fi oògùn rà níbi tí àwọn tó kù ti lọ ń gbé ìyá wọn, tó fi máa ń gún wọn, fi wọ́n gúnṣẹ́, tó ń gbé bàbá wọn, tó lọ́ fi wọ́n gúnṣẹ́. Mohbad ní iṣẹ́ lòun máa ṣe. Ó wá fàárọ̀ kùtù ra, ó fi àárọ̀ kùtù ra ilé. Ẹ wá pa á mọ́bẹ̀, ẹ wá rò pé ẹ rò pé ogún ẹ̀ kankan. There is none of his inheritance that any one of you can take and be at peace, nítorí oògùn ló fi ṣe. It is not Yahoo plus rárá, it is not yahoo yahoo. He sweated. Tó bá ti gbá microphone mú, ó ń ṣiṣẹ́ ẹ̀ lọ. Mo ní sẹ́yìn lè gbarú ilé yẹn, ṣe lè gbà á àbí ṣe lè rà á? Ẹ máa ó gbè fónfó lóhun ni, ẹ máa gbélé yẹn fún padà ní kò sí bẹ́ẹ̀ ni. Ẹni à ṣó ti ṣó ẹni tó ti kú, ẹ sinmi, ẹ má worry, ojú ló ń kan yín. Mohbad ló nílé, Mohbad ló máa gbé bẹ́ẹ̀. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. If you know, you know. So please, the tall and short of what I am saying is this o. It is not this time that you are going to say, "Well, I can't continue anymore." Ọ̀ ní fòkúta rọ́pò èmi lórúkọ Jésù. Other it this our cause of justice that we are on is like a regiment, eh? Soldier go, soldier come. When one bata, when one is no, I am not saying it is a rented house o. It is not. It is his own gangan. Oh, okay, God bless you. Yes, mama, I understand now. Yes, àbí if it is a rented house, báwo ló ṣe wà? Wọn ajá gan ò lè dúró ń bẹ̀ kó sinmi. God bless you jàre. A dog cannot stay inside that house. Ẹ jọ̀ọ́, ẹ jàre, àwọn ajá Mohbad, níbo náà wá kó wọn sí? Àbọ̀ ti yìnbọn pa wọ́n náà, àbọ̀ ti fún wọn lóògùn jẹ, torí wọ́n ní Mohbad lájá. Ẹ jọ̀ọ́, àwọn ajá ẹ̀ ń kọ́ ní? Because as faithful as dogs are, if the owner dies, bọ́tì lọ ń gbé àwọn bọ́tì lọ ń gbé sin, wọ́n á tún máa tẹ̀lé lọ. Ẹ jọ̀ọ́, ajá Mohbad, níbo náà kó wọn sí ganan? Àbọ̀ ti tún fún wọn lóògùn jẹ, bọ́n ṣe ṣe fólótú ẹ̀. Àwọn tó sọ pé àwọn ṣẹ̀ṣẹ̀ kó débẹ̀ ni, àwọn rent ilé yẹn ni. Ìyábọ̀ Òjó gan náà bá wọn sọ bẹ́ẹ̀ yí pé that house is not Mohbad's house. Bó ṣe rànjú tó ń sọ ńjọ́ yẹn nìyẹn. Níbo? She has not sold anything. Wọ́n sold ẹ̀ ní. Oh, she sold the dog or the what? The dog. Oh. Comment section, you people are funny. Ó ti pajá jẹ. So which one are you saying she sold? Is it the dogs? Eh? Ah, eh. Ẹ̀wọ̀n ẹni tó rà á náà gan. God bless you. Ngbà tó fẹ́ kíyà Ọlábọ́sẹ̀dé ti pa ajá jẹ. Anyway, kí ni ò ní lè ṣe ná níbi tó kórìíra, ó kórìíra Mohbad bàjẹ́ bàjẹ́. She so much hating. Why? 10 years I no see mommy. Sọmọlọmọ wa purọ́ ni. Ńgbà tó tiẹ̀ máa kó gbogbo ẹ̀jọ́, wọ́n ní kì í ṣe 10 years, wọ́n ní kì í ṣe 10 years, wọ́n ní 17 years àbí 15 ní. So that is what it is. So anyway, I just said to put that on the light side before we begin. People don't make me laugh. Anyway, honestly, what I'm just saying is that I salute every one of you. Thank you for your resilience. Thank you for your love. Thank you for your, I mean, for your support on this cause of justice for Mohbad. And I said, I salute Mr. Yomi Fabiyi. Now, I don't mind her. Ó ní Ìyábọ̀ Òjó ó ṣàmú gbogbo ọ̀rọ̀ yìí. Òun ló dàrú o. Ìyábọ̀ ní gbogbo ibi tó gbé wa dé, òun ló gbé wa débẹ̀. Naira Marley ni o, Naira Marley ni o. Nígbà tọmọ yẹn tún kọrin 10 years I no see mommy, ó ló sọ pé 10 years I no see money. Wọ́n kọ́ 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 gbogbo nǹkan. Thank God ṣá, ohun tó fi ẹnu ara ẹ̀ náà sọ wípé 10 years I no see money, òun ló sọ̀rọ̀ DNA páwọn ti ready. Gbogbo nǹkan tó sọ báyìí, ó ti ń padà ń fẹnu nú.
Ó ti padà ń fẹnu kó padà, àbí ìwọ tó sọ wípé CCTV ta.